Àwọn sọ́jà ṣàwárí iléeṣẹ́ tí wọ́n ti ń ta ọmọ tuntun, ọ̀pọ̀lọpọ̀ olóyún ni wọ́n kó kúrò níbẹ̀. Ọwọ́ pálábá àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan ti ségi pẹ̀lú bí ọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti 14 Brigade Ohafia nípínlẹ̀ Abia ti tẹ̀ wọ́n lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí. Iléeṣẹ́ táwọn ẹni ibi yìí ti ń ta àwọn ọmọ tuntun bí ẹni ta búrẹ́dì ni wọ́n dá sílẹ̀, tí wọ́n sì tún forúkọ ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ ìjọba gẹ́gẹ́ bí ilé àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ń ran àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n sì ń ṣètọ́jú àwọn ọmọ aláìníyàá, èyí tí wọ́n pè ní Umma Charity Home. Lọ́jọ́ Àìkú Sunday yìí làwọn sọ́jà ya wọ iléeṣẹ́ tó wà lágbègbè Umupe Nvosi níjọba ìbílẹ̀ Isiala Ngwa nípínlẹ̀ Abia yìí láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ lẹ́yìn táwọn kan ta wọ́n lólobó pé àwọn olubi ẹ̀dá tí wọ́n ń fọmọ ṣètùtù tàbí oògùn owó lobìnrin náà máa ń ta àwọn ọmọ yìí fún. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń ṣe àràtúntà ọmọ tó fi mọ́ àwọn tí wọ́n ń kó wọn lọ sílẹ̀ òkèèrè lọ́ọ́ fi ṣòwò ẹrú náà máa ń ra àwọn ọmọ lọ́wọ́ wọn. Wọ́n ní níbi tí ààyè gba obìnrin náà dé, àwọn èèyàn máa ń rí ẹ̀yà ara èèyàn láyìíká ilé ọ̀hún, àti pé lọ́pọ̀ ìgbà làwọn agbèfọ́ba nípínlẹ̀ náà àti ìpínlẹ̀ míín ti wá yẹ ilé náà wò látàrí àwọn ìwà tó mú ìfura lọ́wọ́ tí wọ́n ń gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n o, obìnrin tó ní iléeṣẹ́ náà máa ń sá lọ ni bí wọ́n bá ti wá síbẹ̀, táwọn agbófinró yóò sì dóòlà àwọn ọmọbìnrin tí wọ́n ń lò láti fi ṣiṣẹ́ burúkú náà. Àwọn ọ̀dọ́mọbìnrin bíi 21 tọ́jọ́ orí wọn kò tíì tó 20 ọdún tí wọ́n wà nínú oyún ni wọ́n bá níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ méjì, ọkùnrin kan àti obìnrin kan. Bákan náà ni wọ́n bá obìnrin aláṣẹ kan tó ń dáná fún wọn níbẹ̀, Catherine Onyechi Ngwanma, ẹni ọdún 24, tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ́jọ́ Àìkú táwọn sọ́jà lọ síbẹ̀ yìí ni wọ́n gba ẹ̀mí àwọn ọmọbìnrin kéékèèké tí wọ́n jẹ́ aláboyún tí wọ́n tó 21 àtàwọn ọmọ méjì tí wọ́n bá níbẹ̀ là, tí wọ́n sì kó wọn jáde. Lára àwọn nǹkan tí wọ́n tún rí kó nínú ilé náà ni ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀, bẹ́ẹ̀dì alágbèéká tí wọ́n ti ń gbẹ̀bí aláboyún àti ìtọ́jú pàjáwìrì stretcher, ohun èlò ìdáná gáàsì, àpò ráìsì kan, páálí tòmátò alágolo 4, òróró inú ike jálá 5, gàárì àpò 2, ohun èlò ọbẹ̀ àtàwọn nǹkan míì. Lieutenant Omale Innocent Prince, tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ológun 14 Brigade tó wà ní Ohafia àti olùdámọ̀ràn gómìnà Alex Otti lórí ètò ìròyìn, ọ̀gbẹ́ni Ferdinand Okeoma, ni wọ́n ṣáájú ikọ̀ àwọn sọ́jà tó ya bo ibùba àwọn olubi ẹ̀dá yìí. Lábẹ́ fídíò tí wọ́n gbé sórí ayélujára làwọn ọmọbìnrin náà ti jókòó gògògò káàkiri, táwọn sọ́jà yẹn sì ń sọ fún wọn pé kí wọ́n wọlé, kí wọ́n lọ palẹ̀ ẹrù wọn mọ́ ní kíákíá. Ọ̀kan nínú àwọn ọmọbìnrin náà tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò tó pe ara rẹ̀ ní Divine láti ìjọba ìbílẹ̀ gúúsù Isiala nípínlẹ̀ Abia sọ pé láti bí oṣù 5 sẹ́yìn ló ń ti wà níbẹ̀. Nínú àlàyé tọmọbìnrin náà ṣe nígbà tí wọ́n béèrè ẹni tó mú un débẹ̀ ló ti sọ pé ọ̀gá wa kan ló mú mi débí o. Nígbà tí wọ́n pàdé mi lójú títì tí mò ń rìn kiri, wọ́n béèrè ibi táwọn òbí mi wà, mo sì sọ fún wọn pé wọ́n ti ṣaláìsí. Lẹ́yìn náà ni wọ́n láwọn ní màmá kan tó lè ràn mí lọ́wọ́, pé wọ́n lè tọ́ mi nílé ìwé pàápàá. Bí mo ṣe tẹ̀lé wọn nìyẹn. Lóòótọ́ wọ́n ràn mí lọ́wọ́ lórí ìdánwò àṣekágbá ìwé 10 tí mo fẹ́ ṣe o, ìyẹn WAEC mi. Lórí ọ̀rọ̀ oyún tó wà nínú ẹ̀, ó ní toyúntoyún lòún débẹ̀ o, àti pé ọ̀rẹ́kùnrin òun ló ní òun sì ti sọ fún un kóun tó dèrò inú igbó tí wọ́n ti bá òun yẹn. Ó ní wọ́n sọ fóun pé àwọn lè tọ́jú ọmọ náà. Ọmọbìnrin náà sì ní òun nífẹ̀ẹ́ sí kí òun gbé ọmọ náà sílẹ̀ kí wọ́n bá òun tọ́jú rẹ̀ kí wọ́n sì fún un lówó. Nínú àlàyé Deborah Friday, ẹni ọdún 19 tóun náà wà nínú oyún tó sì tún ní ọmọ ọwọ́ kan tó ń tọ́jú lọ́wọ́, ó sọ pé iṣẹ́ télọ̀ táwọn òbí òun fi òun sí lòun ń kọ́ kóun tó pàdé bọ̀dá tó mú òun débẹ̀. Ó lóun gbé ọmọ tóun lóyún lé wá nítorí bàbá rẹ̀ kò gbà á lọ́wọ́ òun ni. Ìyá tó ní iléeṣẹ́ náà ló sì ń tọ́jú òun pẹ̀lú oyún nínú àtọmọ tóun lóyún lé. Òun kò sì sọ pé òun fẹ́ ta ọmọ tó wà nínú òun àti èyí tóun gbé débẹ̀. Àwọn ikọ̀ yìí láwọn ti ń sapá láti mú àwọn afurasí tí wọ́n ti fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n fa àwọn obìnrin 21 tí wọ́n wà nínú oyún àtàwọn ọmọ méjì tí wọ́n rí níbẹ̀ lé ìjọba ìpínlẹ̀ Abia lọ́wọ́ fún ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.